To track the Muslims, they started shout like somebody like Makinde here, the governor of Oyo State, somebody like Abiodun in Abeokuta in Ogun State. He also issued a threat and said there was nothing like Sharia. And of course, we like to say that we will continue to press for the Sharia panels. The Sharia panels in existence will not close. And any attempt to close them will be a declaration of war on Muslims. And of course, it is an invitation to chaos. In particular, we have Yoruba Nation activists threatening Yoruba Muslim leaders in Yoruba land. But the Yoruba Muslims or Muslims in the southern part of the country have nothing to rely on. They to have the magistrate courts, high courts, courts of appeal, and the Supreme Court. Then there is Sharia law, which is already in operation in the north. Then there is customary law.
Baba, I believe you need emergency surgery at Psychiatric Hospital. I believe this because we are not in the north. Ẹ jọ̀ọ́, ṣé north la wà ni? Torí mi really understand nǹkan tó ń ṣe àwọn Muslim kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Ẹ lè fagídí impose lé wa lórí pé nǹkan báyìí lẹ fẹ́. Kò sí nǹkan tí àwa àti north fi jọra wọn. Àṣà wa ò jọra, ìṣesí wa ò jọra, ìsọ̀rọ̀ sí wa ò jọra, even gan ní ìdúró wa, image wa àjọra papọ̀. Ẹ wá ń sọ wípé tí wọn bá ti gba Sharia law, ẹ máa kógun jà. Bàbá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín pé ẹ máa fẹ̀tẹ́ gbẹ̀yìn ẹ̀ sà. Gbogbo ẹnu mo fi sọ pẹ̀lú tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ máa fi ẹ̀tẹ́, ẹ máa fi gbẹ̀yìn ogun yín yẹn. Ṣé rí, wọ́n ní àwọn ní adẹ́tẹ̀ kò lè kófá, ṣùgbọ́n ó lè da ifá dànù. Àwa mọ irú yín. Ẹ̀yin bá àwọn Fúlàní di bájì nǹkan pé kán lè gba ilẹ̀ wa lọ́wọ́ wa, ṣùgbọ́n ṣe wá rà wà kan wà tó jẹ́ wípé a ní gbà fún yín. Òun là ń sọ fún àwọn ọmọ Yorùbá. Àwọn baba ńlá wa gọ́ngbà yẹn tó ń gbé ẹ̀sìn dé, wọ́n dé pẹ̀lú ẹ̀sìn, ṣùgbọ́n àwọn baba ńlá wa ò fi torí ìgbàgbọ́ kan sọ gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn dànù. Wọn ò sọ dànù. A rí èèyàn tó jẹ́ wípé kò lè ṣe lọ́jọ́ kan kó má pọ̀fọ̀, tó jẹ́ pé òun ló tún gbé ọ̀pá àṣẹ ṣọ́ọ̀ṣì, torí ó mọ̀ wípé nǹkan baba ńlá òun lòún dé bá, pé tó bá di kàráǹgídá òun á ríbi sá sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Jésù, ṣé Báíbù lẹ fẹ́ fi ja ogun táwọn Mùsùlùmí kó bọ̀ yìí? Ẹ̀yin àáfàá yín aláàjì tẹ́ ẹ̀ fẹ́ gba Sharia law wọlé, ṣé Quran lẹ fẹ́ fi ja ogun? Bàbá, gbogbo ilé tẹ́ ń sọ yẹn, story ni o. Mákindé lòun ò gba Sharia law, kò dẹ̀ gbá náà nìyẹn, kò dẹ̀ sí nǹkan kan tẹ́ lè ṣe sí. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, kò sí èyí tó máa gba Sharia law lọ́wọ́ yín, torí a mọ ibi tí ẹ ń lọ. Ẹ fẹ́ pàdé àpò pọ̀ mọ́ àwọn Fúlàní kan wá gbalẹ̀ wa bọ́n ṣe gbalẹ̀ mọ́ àwọn nọ́ọ̀sì lọ́wọ́. Tó yẹ pé bọ́n ṣe mọ̀ yàtọ̀ láàrin Fúlàní àti Haúsá, nǹkan tẹ́ tún fẹ́ wá ṣe fún wa lórí ilẹ̀ wa nìyẹn. Ṣé ojú òkì ń tì yín ni? Ṣé ojú òkì ń tì yín ni? Tẹ́ bá kú tó ẹ̀yin bàbá yìí tí mò ń wo ìbà yìí ti máa lọ 70 years. Ìgbà tá a máa fi rí ọdún 10 sí, gbogbo ariwo tẹ́ ẹ̀ ń pa gangan gan pẹ̀lú mic méjì tán kó lé yín lọ́wọ́, ẹ ẹ̀ tún lè lágbára ẹ̀ mọ́. Ibo lẹ wá fẹ́ kó àwọn ọmọ yín sí tí Fúlàní bá ti gbalẹ̀ lọ́wọ́ wa? Tí Fúlàní bá ti gbalẹ̀ lọ́wọ́ wa, bàbá, ibo lẹ fẹ́ kó àwọn ọmọ tẹ́ bí sí? Kí ló dé tó jẹ́ pé àtẹnujẹ sọ wá dẹni tí ò gbọ́n? Kí ló dé tó jẹ́ pé àtẹnujẹ sọ wá dẹni tí ò ní làákàyè? Bàbá, tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní làákàyè dáadáa, ṣàṣebóyẹ kẹ́ ní àwọn ọmọ tó máa ní làákàyè. Ẹni customary court, local court ni, local court ní dandandandan náà ládẹ máa ní local court. Ẹ wá ń pariwo pé àwọn tó activist Yorùbá Nation, ẹni kò sí nǹkan kan tán fi ṣe wọn ẹni, ṣùgbọ́n ẹ̀yin fẹ́ gba ṣá a lè fún yín ní Sharia law, torí law òfò, law àdánù ni. Ọmọlúàbí ni àwa ọmọ Yorùbá ni wá yàtọ̀ gbàǹbà. Kò sí nǹkan táwa àti nọ́ọ̀sì fi jọra wọn, kò dẹ̀ sí nǹkan tí àwa àti Fúlàní fi jọra wọn. And we are not going to take it, either you like it or not. Tí ó bá ti Muslim tó bá ti nídìí Sharia law, Tá bá ti sọ pé àfẹ́ tí ò bá ti tẹ́ lọ́rùn, kó relocate lọ sí north. It's a simple question and simple answer, kò le rárá. Èyí tí ò bá ti tẹ́ lọ́rùn, kó relocate lọ sí London, sí north, ọ̀ kó lọ sí Saudi Arabia, kó lọ jogún Sharia lọ bẹ́ẹ̀. Àfẹ́ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá sẹ́ẹ̀. Kàkà kéku má jẹ sèse lọ̀rọ̀ tó wà nílẹ̀, a máa fi ṣe àwàdànù ni. Ṣé rí i pé ọ̀rọ̀ tí Mufti Ìwó jáde wá sọ ní last week, ṣé rí i pé ó ń jọ ara wọn, pé wọ́n mọ plan wọn? Ṣùgbọ́n lórí ilẹ̀ tiwa tẹ́ tí ń jẹ oúnjẹ wa, tẹ́ ń momi wa, tẹ́ ń wọ aṣọ wa, tẹ́ ń sọ èdè àwọn baba ńlá tiwa jáde ní ẹnu, Olódùmarè ò ní fún yín ṣe. Bàbá, ẹ̀yin gbàdúrà kẹ́yìn tí yín dáa lọ́jọ́ ọ̀la, ṣùgbọ́n ẹ̀ ń fi ẹ̀yìn àwọn baba ńlá tí yín tó bí yín, ẹ fi wọ́n rà rẹ̀. Ìjọba ò làdúrà yìí ṣe fẹ́ gbà? Àdúrà yín ò lè gbà, bàbá. Àdúrà yín ò lè gbà. Ogun tẹ́ èrò ogun tẹ́ pè nílẹ̀ Yorùbá kò lè ṣeé ṣe torí kò ní bọ́ sí. Tẹ́ bá ní àwọn èèyàn tó dáa sílé ni ó yẹ kán kì yín nílọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ jáde lẹ́nu. Ẹni àwọn Muslim máa dìde ogun síta ni, síta ni. Ṣé lórí ilẹ̀ wa iná, lórí ilẹ̀ wa tẹ́ fẹ́ báwọn Fúlàní gbà iná, kò jọra wọn. Kóbìnrin tàtọ̀rìn ni, kọkùnrin tàtọ̀rìn, káwọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura lọ. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tẹ́ bá sọ pé orí yín ò ní pé, àwa kan wà tá máa padà reset orí yín, a máa reset brain yín fún yín. Ṣe ti gbọ́? Nonsense.